Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ìbùkún Ọlọ́run tí ó ti pèsè ní Calvary yóò jẹ́ tiyín lórúkọ ńlá Jésù. Inú wa dùn wípé ẹ̀ ń darapọ̀ pẹ̀lú GCK ojoojúmọ́ lóòrèkóòrè. Ó jẹ́ àkókò láti ọ̀dọ̀ Ọlọ́run láti jẹ́ alábàápín nínú àwọn ìbùkún tí Ọlọ́run ti pèsè sílẹ̀, pàápàá látòrí igi àgbélébùú. Àwọn iṣẹ́ ìyanu tọ́lọ́run ń ṣe kò lóǹkà láàrin wa nínú GCK ojoojúmọ́ pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì. Eléyìí kò tiẹ̀ já mọ́ nǹkan kan láàrin àwọn ènìyàn nínú òye àti ìmọ̀ wípé bí Ọlọ́run ṣe ń ṣe é. Nítorí ìdí èyí, ó jẹ́ ohun ìjìnlẹ̀ pàápàá jùlọ nítorí bí Ọlọ́run ti ń rìn nínú àwọn GCK tó kọjá. Lónìí, bí a ti múra láti gba ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún, ó dá mi lójú wípé ìwọ pẹ̀lú wàá rí ọwọ́ ńlá Ọlọ́run.
Ìdánilójú tí wọ́n ní. Ẹ wo Númérì orí 21 àwọn ẹsẹ̀ 7. Nítorí náà àwọn èèyàn náà ṣe tọ̀ Mósè wá, wọ́n fi ẹsẹ̀ ara wọn rìn wá. Wọn kò sọ wípé ǹdà náà a ò fẹ́ fojú wa hàn, tá a bá lọ jẹ́wọ́ wípé a ṣe nǹkan yìí, Mósè yóò wá dàbí ẹni wípé ẹ̀ẹ́n ń ó gbàdúrà fún ẹ. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n dákẹ́. Àwọn kan ń bẹ, wọ́n mọ̀ pé àwọn ti ṣe tí ò dára, wọ́n mọ̀ pé àwọn ti ṣe tó lòdì, wọ́n ní ìdálẹ́bi yẹn, ṣùgbọ́n wọ́n wà dákẹ́. Ẹnikẹ́ni ò ní gbọ́ lẹ́nu mi, ẹnikẹ́ni ò sì ní mọ̀ wípé mo ní ìdálẹ́bi fún tí mo ti ṣe, pé mo mọ̀ pé tí mo ṣe ò dára. Eléyìí ò mọ̀gbọ́n dání. Wá sọ fún Olúwa, ṣebí Ọlọ́run kúkú ti mọ ohun gbogbo tẹ́lẹ̀. Ó mọ ohun tó o ti sọ, ó mọ ohun gbogbo tó o ti ibi gbogbo tó o ti lọ, ó mọ ohun tó o ti mu, ó mọ ohun tó o ti fà, ó mọ àwọn ẹgbẹ́ tó ń kó, ó mọ gbogbo ìwà ibi tó o ti hù ní kọ̀kọ̀ nínú ayé wa. Torí náà wá, tẹ̀bí tó o bá tiẹ̀ kúkú wá náà, Ọlọ́run ò ní dá ọ lẹ́bi. Ọlọ́run yóò gbọ́ ọ là ní, Ọlọ́run yóò dáríjì ọ ní, Olúwa yóò yí ayé rẹ padà, yóò yí padà sí rere lórúkọ Jésù. Àkọ́kọ́, wọ́n ní ìdálẹ́bi fún ẹ̀ṣẹ̀ wọn. Ìdálẹ́bi yẹn ó wá mú lọ jẹ́wọ́, jẹ́wọ́, dúróná dúróná. Ìjẹ́wọ́ yìí, àwọn èèyàn kan ń bẹ, wọn ní ìdálẹ́bi kankan, ṣùgbọ́n ìjẹ́wọ́ ó ti di àṣà wọn, ti di bárakú. Nítorí nígbàkúùgbà tí wọ́n bá lọ sílé ìjọsìn níbikíbi, nígbàkúùgbà, nígbà gbogbo, ẹ̀sìn kẹsì tó kún wọn máa sìn, wọ́n ti mọ́ wọn lára kásàmọ́ jẹ́wọ́. Ọlọ́run Elédùmarè, mo jẹ́wọ́ ohun tí ò yẹ kí n ṣe ni mo ti ṣe. Nígbà náà, kí ni nǹkan náà gan ní pàtó? Ẹ̀ẹ́n tí wọ́n sọ fún wa ká máa sọ nìyẹn tá a bá ti lọ sílé ìjọsìn. Ohun tó sì wá yẹ ká mọ̀ ṣe, ohun láti ṣe. Kí ni nǹkan náà? Ń ọ̀ mọ́. Ohun tí wọ́n sọ fún wa nìyẹn. Kó o tó kí ìjẹ́wọ́ tó jí ojúlówó, kí ìjẹ́wọ́ náà kó tó di tó ṣe ìtẹ́wọ́gbà ní iwájú Olúwa, ìdánilójú gbọ́dọ̀ wà, ìdálẹ́bi gbọ́dọ̀ wà. Mo ní ìbànújẹ́, mo rí pé ẹlẹ́gbin ni mí, tí mo ṣe yẹn, mo mọ̀ pé mo mi jẹ́ eléèrí. Ohun tí mo ṣe yìí, mo mọ̀ wípé kò dára, pé ó jẹ́ kí n jẹ́ èèyàn tó dàbí ẹni pé ó wà nínú òkùnkùn. Mo dàbí pé mò ń yẹra, mò ń sá fún ìmọ́lẹ̀, mo wà nínú ẹgbẹ́ àwọn òkùnkùn. Ohun tí mo ti ṣe yìí, ó ti mú pé mo lọ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ àwo. Bàbá mi ò mọ eléyìí, ìyá mi ò mọ eléyìí. Mo ti lọ fi gbogbo ìrúbọ yìí, mo ti lọ fara mi jìn. Báyìí mo wá ní ìdálẹ́bi. Ìdálẹ́bi yìí, ìdálẹ́bi ẹ̀bi ẹ̀ṣẹ̀ yìí, àìmọ̀lára tí ò tó bọ̀ nínú jẹ́ yìí, ó là ń sọ pé èèyàn ní ìdálẹ́bi nínú ọkàn rẹ̀. Wà wá ní ìdánilójú pé n tó ṣe ò dára. Ìnáwó sókè ò jámọ́ nǹkan kan tó bá ní ìdánilójú pé ó jẹ́ lẹ́ṣẹ̀. Jẹ́wọ́ fẹnusọ yìí ò mọ́nà àbáyọ wá. O gbọ́dọ̀ ní ìmọ̀lára wípé n tó ṣe ò dára.
Kò sí ohun tí ó lè dí Ọlọ́run lọ́wọ́ iṣẹ́. Ìgbà àti àkókò tàbí agbègbè kò lè dí i lọ́wọ́. Òun ni Ọlọ́run alágbára jùlọ. Ohun tí ó ṣe ní ayé Èlíjà, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ lónìí. Ó kún fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àti irú eléyìí lọ́pọ̀lọpọ̀ níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì káàkiri.
Ìjọba Ọlọ́run wà Láti ìrandíran. Agbára Ọlọ́run kò ní òdiwọ̀n rárá rárá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìgbaniníyànjú tí ń lọ lọ́wọ́ yìí.
Ǹjẹ́ o tiẹ̀ mọ ohun kan tó jọ mí lójú nínú wíwá Kristi sáyé bí ẹgbẹ̀rún ọdún sẹ́yìn? Òun ni wípé ó fún gbogbo ènìyàn ní àǹfààní sọ́dọ̀ Ọlọ́run. Tí a bá gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run á dìde láti ràn wá lọ́wọ́. Ọlọ́run á rọ̀ òjò ìbùkún pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu sórí wa.
Mọ̀ èyí dájú wípé o lè nírìírí ìgbàlà nípasẹ̀ Jésù Kristi tí à ń sọ nípa rẹ̀ yìí. Bí o bá gbé nínú ẹ̀ṣẹ̀, kò pọn dandan fún Ọlọ́run láti dá ọ lóhùn tí o kò bá tí ì gbà Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Tí o bá fẹ́ fi ayé rẹ fún Jésù Kristi lónìí, tí ìwọ náà fẹ́ jẹ́ ohun èlò àkànṣe fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, darapọ̀ pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì nínú àdúrà fún ìgbàlà tí wọ́n fẹ́ fún wa ní ìsinsìnyí.
Nítorí náà àwọn èèyàn náà sì tọ̀ Mósè wá, wọ́n sì wí pé àwa ti ṣẹ̀. Wọn kò sọ wípé lágbájá ló mú mi ṣe o. Wọn kò sọ wípé àwùjọ tí mo wà òun ló mú kí n ṣe nǹkan yìí. Bẹ́ẹ̀ ni wọ́n lọ sínú èrò ọpọlọ tó lòdì yẹn wípé ènìyàn dá nípa tara, ṣùgbọ́n àwùjọ rẹ̀ òun ló ń sọ di ìdàkudà, ló mú tó rí táwọn ẹlòmíràn ṣe tó náà ló jẹ́ kó náà mọ̀ díbàjẹ́. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé àwùjọ tí mo wà ní, wọ́n sọ nítorí pé mo rí wípé bàbá ò ṣe dáadáa, ìdí nìyí tèmi náà fi ń lọ lọ́nà yẹn. Wọn kò ti ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn ru ẹnikẹ́ni. Ẹni tó bá ní ìdálẹ́bi fún ẹ̀ṣẹ̀ rẹ̀ gan ní tòótọ́ yóò sì jẹ́wọ́ tó tọ̀nà. Wọ́n sọ pé àwa ti ṣẹ̀. Nígbà tí ó bá sì tọ̀ Ọlọ́run wá tó sọ pé èmi ti dá ẹ̀ṣẹ̀, kì í ṣe àdúrà, kì í ṣe ẹ̀bi Farisí, kì í ṣe ẹ̀bi àwọn Sadusí, kì í ṣe ẹ̀bi àlùfáà, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀bi ìyàwó mi, kì í ṣe ẹ̀bi ìyá mi, ó jẹ́ ẹ̀bi tèmi. Nítorí tí àwa ti bá Olúwa àti ìwọ sọ̀, gbàdúrà sí Olúwa kí ó mú ejò wọ̀nyí kúrò lọ́dọ̀ wa. Gbàdúrà sí Olúwa. Ẹ mọ̀ pé àwọn mìíràn ń bẹ, nígbà tí wọ́n bá ṣe ń tó lòdì, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìdálẹ́bi nínú ọkàn wọn, wọ́n á wí pé àkókò yóò yanjú ẹ̀, màá dákẹ́, ìní sọ nǹkan kan, nǹkan máa lọ, ń mọ̀ sojúṣe káàkiri, màá pe àkíyèsí ara mi kúrò nínú rẹ̀ wípé ọkàn mi ò ní máa ronú nípa nǹkan yẹn mọ́, kí ẹ̀mí mi kó má bàa dá mi lẹ́bi mọ́. Wọ́n wí pé àwọn ò dákẹ́ nítorí wọ́n lérò wípé àkókò tó ń ré kọjá lórí ara wọn yóò yanjú ẹ̀. Àkókò ò ní dá ọ nídè, àkókò ò ní dáríjì ọ, àkókò ò ní fún ọ lóore ọ̀fẹ́, àkókò ò ní fún ọ ní agbára láti gbé ìgbé ayé ọ̀tun. Wọ́n wá, wọ́n sì wí pé gbàdúrà fún wa. Mósè sì gbàdúrà fún wọn. Bó ṣe wá lónìí tó wí pé èmi mọ̀ pé mo jẹ̀bi, nítorí ìdí èyí mo jẹ́wọ́ àwọn nǹkan tí mo ti ṣe, Olúwa yóò dáríjì ọ́. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti ní ìdálẹ́bi nítorí ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ń béèrè lọ́wọ́ yín fún ìwẹ̀nùmọ́ ìmúkúrò ẹ̀ṣẹ̀, tí wọ́n béèrè fún ìgbàlà àti òmìnira. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà yẹn nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ pa gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní ọkàn wọn, lójú wọn lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì àti òmìnira nínú ọkàn wọn. Olúwa, mo gbàdúrà wípé ẹ fún wọn ní oore ọ̀fẹ́ fún ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tó ti yí padà, wípé wọn kò ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí mo mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a mọ̀ wípé ẹ ò lè kùnà. Ẹ sọ wípé ẹ ti fún wa ń Kristi ní orúkọ, ó sì jẹ́ orúkọ tó borí gbogbo orúkọ, wípé ní kété tá a bá dá orúkọ Jésù, gbogbo eékún ló gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ Jésù.
A gbàdúrà wípé gbogbo àrùn kògbóògùn àti gbogbo ìdálóró, gbogbo ìyọlẹ́nu, gbogbo ìpọ́njú yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù lónìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ìsìnwó yẹn, àrùn ọpọlọ, ọpọlọ tí ò ṣiṣẹ́ déédéé, gba ìwòsàn ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìjú, ẹsẹ̀ tó tóbi bíi terin, ohunkóhun tó wù kó wá wú nínú àgọ́ ara rẹ, Olúwa mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ dá wọn nídè, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àrùn tinú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ ẹnu, ìṣòro kíndìnrín, ìṣòro nínú ẹ̀dọ̀, ìsun ẹ̀jẹ̀, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Iṣẹ́ ìyanu ìwòsàn, iṣẹ́ ìyanu ti ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àrùn kògbóògùn tàbí ìṣòro lọ́jọ́ gbọọrọ, Olúwa, pẹ̀lú ènìyàn eléyìí lè dàbí tí kò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ fọwọ́ bá wọ́n nísinsìnyí, ẹ gbé wọn dìde báyìí Olúwa. Olúwa, àrùn tí wọ́n ní kò gbóògùn yẹn, gba ìmúláradá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ fi iṣẹ́ ìyanu yín hàn báyìí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe ní ọwọ́ ọ̀tún, ní ọwọ́ àlàáfíà, ní ẹ̀yìn, níwájú, láàrin gbùngbùn. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí lórí rédíò, lórí tẹlifíṣàn, lórí ẹ̀rọ ayélujára, níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ìpéjọpọ̀. Iṣẹ́ ìyanu ìfarahàn rẹ̀, ìṣe rẹ̀, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí. Bí a ṣe ń la ojú wa, ẹ jẹ́ ká la ojú wa sí inú iṣẹ́ ìyanu àgbọ̀ngbẹ lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ wípé ẹ darapọ̀ pẹ̀lú GCK ojoojúmọ́ tòní.
Inú wa dùn wípé ẹ ti jẹ́ alábùkún fún. Inú àwa pàápàá dùn wípé ẹ̀ ń kóra jọpọ̀ lóòrèkóòrè pẹ̀lú wa nínú ìsopọ̀ yìí. Bákan náà la ń fi àkókò yìí rọ̀ yín wípé ẹ máa darapọ̀ pẹ̀lú wa, ẹ sì lè ní àǹfààní àti ní ìsopọ̀ pẹ̀lú wa lórí ìkànnì yìí tó wà nísàlẹ̀ yìí, www.dclm.org/connect. Bí ẹ ti ní àsopọ̀ pẹ̀lú wa yìí, inú Ọlọ́run dùn, inú àwa náà ń dùn láti rí i pé à ń jùmọ̀ fi ọwọ́ kọ́wọ́ lọ sí ìjọba Ọlọ́run. Ẹ jẹ́ kí eléyìí kó wà lọ́kàn yín láti darapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́ láyìíká, kẹ́ sì jẹ́ kí dídé ọ̀run kó jẹ́ àkọlé kan yín. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé Ọlọ́run á ràn yín lọ́wọ́. Bákan náà la fẹ́ fi tó yín létí nípa GCK èyí tí ń bọ̀, ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì èyí tí ń bọ̀ yìí. Ó dá mi lójú wípé àgbọ̀n ọ̀gbẹ́ ìbùkún, ọ̀pọ̀ yanturu ìbùkún lọ́lọ́run ti pèsè sílẹ̀. Bí o ti ń múra tó ń pe ará àti ọ̀rẹ́ láti jẹ́ olùkópa níbẹ̀, ó dá mi lójú wípé ìbùkún tiẹ̀ kò ní í fò ọ́ ru. Kí Olúwa Ọlọ́run kó bùkún fún ọ. Ẹ ṣeun púpọ̀.